Mọ̀lẹ́bí Nnamdi Kanu gbaṣẹ́ lọ́wọ́ àwọn lọ́ọ̀yà rẹ̀. Àwọn mọ̀lẹ́bí olórí ẹgbẹ́ kan tó ń jà fún òmìnira ẹ̀yà Ìgbò, Indigenous People of Biafra (IPOB), Mazi Nnamdi Kanu ti lé àwọn lọ́ọ̀yà méjèèjì tó ń ṣiṣẹ́ fún un dànù báyìí. Ẹ̀sùn tí wọ́n kà sáwọn agbẹjọ́rò ọ̀hún lẹ́sẹ̀ ni pé wọ́n kùnà láti sa gbogbo agbára wọn láti yọ ọkùnrin náà kúrò láhàámọ́ àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó wà látìgbà tó ti wà láhàámọ́ náà. Ọ̀gbẹ́ni Kanunta Kanu tó jẹ́ àbúrò Nnamdi Kanu ló sọ èyí di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2023 yìí. Àwọn àgbà lọ́ọ̀yà méjèèjì náà ní ọ̀jọ̀gbọ́n amòfin àgbà Mike Ozekhome àti Barisita Ifeanyi Ejiofor tóun náà jẹ́ amòfin àgbà. Àlàyé tí àbúrò Nnamdi Kanu ṣe nípa ìgbésẹ̀ ọ̀hún ni pé ṣe làwọn lọ́ọ̀yà ọ̀hún kùnà láti gba Nnamdi Kanu jáde láhàámọ́ àwọn DSS tó wà nílùú Àbújá látìgbà tó ti wà níbẹ̀. Ẹ̀sùn mìíràn tí wọ́n tún fi kàn wọ́n ni pé ṣe ni wọ́n tún dá àwọn dókítà oníṣègùn òyìnbó kan tó yẹ kó ṣètọ́jú Nnamdi Kanu dúró tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Kanunta ní ìdí tá a ṣe gbaṣẹ́ lọ́wọ́ àwọn lọ́ọ̀yà náà ni pé látìgbà tá a ti dé láti kóòtù lọ́jọ́ 11 oṣù karùn-ún ọdún yìí ni lọ́ọ̀yà Mike Ozekhome kò ti yọjú sí Nnamdi Kanu lọ́gbà ẹ̀wọ̀n tó wà nílùú Àbújá. Bákan náà làwọn lọ́ọ̀yà méjèèjì náà kò gbà pé kí àwọn dókítà tó yẹ kó lọ tọ́jú ajìjàǹgbara yìí lọ́gbà ẹ̀wọ̀n tó wà yọjú sí i lọ́jọ́ 5 oṣù yìí, bó tilẹ̀ jẹ́ pé Nnamdi Kanu ti sọ fún wọn lọ́jọ́ 2 oṣù yìí pé òun fẹ́ rí dókítà òun. A ò mọ ìdí tí wọ́n ṣe gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Fún àwọn ohun tí wọ́n ṣe yìí àtàwọn nǹkan míì tí wọ́n ti ṣe ṣáájú tí kò tẹ́ wa lọ́rùn la ṣe dá wọn dúró báyìí, tí a sì máa gba àwọn lọ́ọ̀yà mìíràn láti bá wa yọ Nnamdi Kanu kúrò lọ́gbà ẹ̀wọ̀n tó wà. Níparí ọ̀rọ̀ rẹ̀, Kanunta tí í ṣe ojúlówó àbúrò Kanu dúpẹ́ gidi lọ́wọ́ àwọn lọ́ọ̀yà náà fún gbogbo àkókò tí wọ́n jọ fi ṣiṣẹ́ pọ̀. Bákan náà ló sọ pé kí wọ́n tètè juwọ́ àwọn ìwé àtàwọn ohun gbogbo tó wà lọ́wọ́ wọn sílẹ̀ fáwọn mọ̀lẹ́bí lójú ẹsẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.